Gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè da, a kú ìgbìyànjú àti ti adágọ̀gọ̀gẹ̀. A mú kí gbogbo àtàjọ́ lọ́gbọ́n ayé gbogbo àti ẹjẹ́ olóyè gbogbo àti ẹjẹ́ ńlá ká. Mo dẹ̀ kí gbogbo ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo àwa tí ó já sí pé à ń gbìyànjú láti make impact lé oníkálukú lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni tí ó fi ẹnu jagun tó wọ̀lú dáadáa Ògbómọ̀ṣọ́, àkì. Ẹni tó já sí pé owó ló fi ń jagun tiẹ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àkì. Ẹni tí ó já sí pé kò lówó, kò lẹ́nu, ṣùgbọ́n ó ṣàná làákàyè rẹ̀ láti já sí pé kí Ògbómọ̀ṣọ́ kó lè gún régé, kálàáfíà ò lè tòrò ńbẹ̀ náà, àkì. Bẹ́ẹ̀ àkí kábíyèsí tí ó já sí pé òun náà ni olórí aládé fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátá, bàbá wa kábíyèsí Ọba Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. Kọ́lọ́n dákun jẹ́ kẹ́mi ọba ogun fún wa o, kọ́lọ́n jẹ́ kárí abapẹ́ o. Orí àpèrè tí wọ́n wà yìí, jẹ́ kí wọ́n lo, jẹ́ kán lo ibẹ̀, kán lò gbó tútútú, kí ẹ̀mí tí àwa náà kó mọ́ bọ̀ ńbẹ́ o. Gbogbo dáadáa, àwọn dáadáa tí wọ́n yà kalẹ̀, 25 development plan tí wọ́n gbé kalẹ̀, kọ́lọ́n dákun jẹ́ kí gbogbo ẹ̀ kó sojú ẹ̀mí wa, kájọ mọ́ dúpẹ́ lé lórí pé Alhamdulillah, gbogbo àwọn dáadáa tí kábíyèsí là kalẹ̀ ní gbogbo àwọn làjọ ń jẹ àǹfààní ẹ̀. Gẹ́gẹ́ bí tí ìyálóde sọ, wọ́n ní ọba tó dé, ọba gbogbo Ògbómọ̀ṣọ́ ni, ọba àgbàlagbà ni, ṣùgbọ́n most especially ọba yìí wọ́n work toward gbogbo àwa ọ̀dọ́ ká fi lè gbé bọ́dì dáadáa, tí a dẹ̀ fi lè jásí pé a lè mọ rí dáadáa ṣe nínú ayé, tí ó jásí pé a mọ owó lọ́wọ́ ká tó jẹun, àbámọ̀ rí sí pé olówó kan fẹ́ pín sẹ̀mù, pín ata, pín nǹkan kan kó tó di pé a mọ̀ jẹun. Bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ gbogbo olóyè pọ́tá, látòrí bàbá wa ààrẹ àgọ́ ní bàbá wa, ìyá wa ìyálóde. Ẹ jẹ́ n fi àwọn méjì kí n fi kí gbogbo àwọn olóyè. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Mo kí gbogbo àwọn ọmọ ìlú táwọn diaspora tẹ̀ pé àwọn kún kábíyèsí lọ́wọ́ lórí dáadáa tí wọ́n ń ṣe, tí wọ́n dẹ̀ ń paláṣẹ pé káà náà mọ̀ kó orí bọ̀ wálé, tàdé ń kó bọ̀ wálé. Mo kí gbogbo yín. Ọlọ́run jẹ́ kí lóògùn ọ̀ṣẹ̀ kó dàrú. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí, mo kàn fẹ́ sáré clear waves ni dóò kó tó di pé mo wá sọ̀rọ̀ ẹ fẹ́ both parties. Kò sílẹ̀ tí ó yá sí pé mi tí gbìyànjú láti bá sọ̀rọ̀ má bí aṣọ, ṣùgbọ́n nígbà míì wà tó yá sí pé tí ọ̀rọ̀ bá di orí afẹ́fẹ́, tẹ́ bá lẹ̀ ń parí lọ́ọ́ bí aṣọ, tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn oríran rí nǹkan díẹ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, so á dàbí àtọ́yẹ pé èèyàn ń fẹ́ tẹ́lẹ̀, èèyàn ń palàpalàpà. Mi ì wá sórí live yìí láti wá attack anybody, ṣùgbọ́n láti lè wá pé ẹnìkọ̀ọ̀kan wá sí caution, torí pé iṣẹ́ tá à ń ṣe nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kì í ṣeré, kì í sì ṣàwàdà, kì í ṣe wípé ìntàkàlẹ́ mọ́ fi ọwọ́ ẹ̀wẹ́wàá mú. Mi rẹ̀ rò pé eléyìí pé a gbé kalẹ̀ fún bíi business tá a sọ pé ìta ń ṣe yìí o, àwọn tí ń create content, iye owó báyìí la fẹ́ máa rí ń bẹ̀. So it's a serious job, serious job. Kì í ṣe ntí kódà kò àwàdà tí yẹn bá fẹ́ máa ṣe pọ̀lọ́ Ògbómọ̀ṣọ́, kì í ṣàwàdà kan tó pa kàlẹ́ mọ́ táwọn èèyàn fi cash cruise. Adẹ̀lẹ́ ìjà káwọn èèyàn ó understand what is going on in and out nínú Ògbómọ̀ṣọ́. Tí Ọlọ́run bá kárára wípé a bá wá pọ̀ lónìí, tó ń kálukú ń dé, tàmídùn ń dé, tó ń wò pé kájọ join hand láti jọ iṣẹ́ papọ̀, kò túmọ̀ sí wípé bóyá a wà sọ di ọjà àrọ̀lẹ́, tó ń kálukú wà sọ di jẹ́ ń polówó ọjà mi bí, jẹ́ ń polówó ọjà mi bí, torí pé I can see it anywhere pé ẹni tó ń gbọ́ mi ló ń gbọ́ ọ̀rọ̀ sọ́fí, ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ sọ́fí náà ní ń gbọ́ Mẹ́dídì, ẹni tí ń gbọ́ Mẹ́dídì ní ń gbọ́ Bùkọ́lá Ògbómọ̀ṣọ́, ní ń gbọ́ Ṣèyí, ní ń gbọ́ Àbákárówí. So and gbogbo all platform míì náà àti ọba ní ká everybody wọ́n ká kò ṣe ń ṣí à fàìjọ ń ṣí à kíní síra wọn nìyẹn, tó túmọ̀ sí pé anybody kankan kò dání ká sọ pé ah, fans tèmi rèé. A rí pé inú àwọn tí wọ́n ń wo program wọn náà, wọ́n ń wo program àwọn tí wọ́n jẹ́ intruder náà, àwọn bíi Kàbísanra àti gbogbo àwọn all those stuff, because gbogbo ẹ̀ náà ń kàn wọ́n lára, wọ́n dẹ̀ ń wo everybody. So kò wá sóògùn kankan tá a fẹ́ jẹ nígbà tí ìjà sí pé ẹnìkan pè wà tó pé ń dáná Adéyẹmí olóríire o, iye tá a fẹ́ máa fún ọ lóṣù rèé o.
Ìtàn afẹ́ mọ́ fún ẹnìkejì mi lóṣù kò wá tó ìtàn fẹ́ fún mi lóṣù, ó lè mọ́ mú àjowú. Ìyẹn náà ò dẹ̀ tó jowú. Orí ni gbogbo nǹkan. A gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ kí ká tún watch nípa orí wa. Ṣùgbọ́n àwọn kan mú yàtọ̀ pé tí a bá ń split àbí tá a bá ń spit jáde nínú social media, àwọn tí wọ́n jáwọ́ olóye ó kà fọ́ lẹ́rán mọ̀ wá bí ẹni tí ó já sí pé kò sí nǹkan kan nínú agbárí wa náà ni, of which tí à ń tìtorí ẹ̀ ṣe ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, a ti ń yà kúò bàrà kúò ní ojúpọ̀nà yẹn. Mo kí Mukadamu Abdulaziz, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún yín, Ọlọ́run ó jẹ́ kí dáadáa yín, Ọlọ́run ó jẹ́ mọ́ lékún, torí pé inú ẹni tó yá sí pé wọ́n ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ẹ̀wọ́ nǹkan kan, wọ́n ṣà ń sọ tí wọ́n lọ ni. So òní bàbá Mukadamu Abdulaziz wà, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. So kí la fẹ́ jẹ́ níbẹ̀ ni wípé tọ́lọ́run bá wá gbàdúrà kábíyèsí, tá a bá ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń jáde, àtún ní láti wá mọ wá tó wá máa fọkọ̀ padà lórí afẹ́fẹ́ bèlè ń tàsé pé àwọn èèyàn tó wá padà mọ̀ wá pé kí làwọn pípì kí wọ́n tún ṣe. Ṣùgbọ́n tá a bá ń rí àwọn ọ̀rọ̀ kan, bóyá à ń rí lówe lówe ni àbí à ń rí ní ẹ̀nà ẹ̀nà, ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá àbọ̀mọ tí wọ́n bá wò lé ọgbọ́n, tọ́lọ́run wá kádàrá wípé ó tún wá lọ gbé lọ́dọ̀ olùmọ̀ràn tí àwọn olùmọ̀ràn bíi wọ́n wá wò lé ọgbọ́n. So tó bá rí nǹkan kan, kódà tó bá ṣe fìrí lásán, á ti mọ irú nǹkan tí nǹkan yẹn sọ. Tó bá rí nǹkan tó bá kọjá, á ti mọ tí nǹkan yẹn sọ. Tó bá fojú bá sọ̀rọ̀, á mọ̀ pé ẹni báyìí, nǹkan báyìí náà wà mí sọ. Ìyẹn tó gbọ́dọ̀ jọ ọmọ ojú tí ó gbọ́ tí wọ́n ń fi ojú wí, yóò jọ ọmọ tán wò nílé ọgbọ́n tí wọ́n sì tún tó tún dàgbà nílé ìmọ̀ràn. Ẹni tí ò bá ti wá bá ibi méjì tán, á jẹ́ pé kò mọ tó ń ṣe nìyẹn. Because pípọ̀ tá ń pọ̀, ó ń ṣe ó ń kó ìbànújẹ́ bá àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ọba, because believe wọn ni wípé ọba ò léèyàn tó lè sọ̀rọ̀ on behalf wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé èèyàn pọ̀ lÓgbómọ̀ṣọ́, ó ń kálukú káwọn wò pé ta ló kù tí ó yọjú ni. Ṣùgbọ́n immediately tán kákò wá ń lù wọ́n pé kí lọ́ba kí lẹ kí ni tá à ń lùlù táǹkù, àwọn tó kù náà wá ń gbìyànjú láti yọjú pé àmọ̀ wá ń bì tọ́ba làwọn mọ̀ ń ṣe, wọn kálukú náà wá ń jáde. Alhamdulilayi, nínú àwọn tí àrí tinú wa ń dùn tó jẹ́ fáàrí Ògbómọ̀ṣọ́ lónìí, òun náà ni Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ wà. Nínú àwọn tá a rí tinú wa ń dùn lónìí tó jẹ́ fáàrí Ògbómọ̀ṣọ́ lónìí, òun náà ni Mẹ́rìndì wà. Kò dẹ̀ sí anybody tó lè erase gbogbo wọn bá ọjọ́ tí wọ́n lọ yọjú yẹn pé mo fẹ́ mọ dá sí ìlú bàbá mi. Kò sí anybody tó lè sọ wípé bóyá a fẹ́ erase iṣẹ́ wọn. Ẹ̀kejì ń bẹ ni wípé Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n dé, àwọn ni wọ́n lè sọ àwọn ìlàkọjá tí wọ́n ti là kọjá lóríṣiríṣi níwọ̀nba tí wọ́n ra bá ọ̀rọ̀ yìí ní tí táwọn náà lọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ làwà kúrẹ́tà ẹ̀ lẹ́mọ̀ ẹ̀yọ́ wa wà, àwa la ní Gandhi, Gandhi ló ní wà. So bẹ́ẹ̀ karùn-ún wí, gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n ní a lot of things tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ká wọn lára, òní gbogbo wọn fi jáde tán fò pé ah, níbi tó ń lọ yìí o, á gbìyànjú láti já sí pé àwa náà bọ́ta láti wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá wa bọ́ síta. Bẹ́ẹ̀ nínú bẹ́ẹ̀ ń bí àwọn ọ̀tá sí, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa péréte ni wọ́n rí tá à ń sọ̀rọ̀. Kódà àwọn ọmọ buwa tá ń gbéṣẹ́ rán bọ̀ ń gbọ̀n rí pé ọ̀rọ̀ ń jáde lọ́tún, ọ̀rọ̀ ń jáde lọ́sì, ẹnu wọn gan ò kálù láti mọ sọ pé tá ń gbéṣẹ́ rán, ṣé kábíyèsí ló rán ni? Torí àwọn kan máa sọ pé ẹni sáàfin ló rán ni, ṣé kíní kan ni, bọ̀ kò yé wọn sí. But Alhamdulillah, ìdúpẹ́ ìdùnnú ti gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀ ni, kò sí owó kankan tẹ́nìkan fi máa jẹ. No one is hierarchy of knowledge. Ìtẹ́mi mọ̀, Ọlọ́run lè mọ́ gbé sọ́dọ̀ ẹlòmíì, ìtẹ́lọ́run gbé sọ́dọ̀ ẹlòmíì, èmi lè mọ̀ mọ̀. So ìyẹn lápàdà mọ́ fi dúpẹ́ tí gbogbo wa ta bá ṣe wá pọ̀ tó ń ta bá wá parapọ̀, tá a bá sọ ìmọ̀ wa dọ̀kan, tá a sọ ẹni wa dọ̀kan, kò túmọ̀ sí wípé torí pé mi ti ń sọ̀rọ̀ tipẹ́, èmi lọ̀gá gbogbo yín. Kò túmọ̀ sí pé ìwọ ẹ̀ṣẹ̀ dé, ìwọ lọ̀gá tèmi. Ákàjọmọ́ fìdùnnú ṣe náà ni wípé ah, lágbájá o, mo gbé fún o gẹ́gẹ́ bá ti mọ́ ń pọnra wálé, àtàmẹ̀dúró mo gbé fún o gẹ́gẹ́ bá ti mọ́ ń pọnra wálé. Ṣùgbọ́n àwọn tó ń gbọ́ wa ni yóò mọ standard làákà ibi tó ń kálukú mọ́, tí wọ́n sọ pé ẹni yóò àgbékalẹ̀ rẹ̀ bó ti mọ rírè, ẹni yóò n tó portray ibi tí mọ rírè. So there is a lot of things tó pọ̀ ju pé ká wá bọ́ síta lọ, ká wá máa sọ pé à ń ṣe ẹlẹ́yà ara wa. Ẹ báyìí kí n kúrọ́ tán yìí, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rí tí wọ́n ń follow wa yìí, ọ̀tá ń bẹ́nu, ọ̀rẹ́ ń bẹ́nu wọn, a sì mẹ́ nínú ẹni. Ọ̀pọ̀lọpọ̀ àwa táwọn rò pé wá pé tiwa náà ń ṣe yìí, bẹ́ẹ̀ tán ṣe ṣe tiwa náà tún ṣe tẹlòmíì. So ìyẹn túmọ̀ sí pé ẹnu èèyàn ó pé gba èèyàn ni kó mọ́ fall into pit láti já sí pé yóò lọ́wọ́ pé òun fẹ́ lọ bọ́ sínú kòtò àdánwò àwọn fans.
Àtàrà débi pé wọ́n àwọn afẹnu àbùkù wọ́n fi kàn án. So ìyẹn ni kó má gbìyànjú láti bá rẹ̀ ń bẹ̀. So àkọ́kọ́ ń bẹ̀ ni pé tí àwọn èèyàn bá dé tán máa ń yan olóyèrè ni ó wọ́n máa sọ pé mi kọ́. Tán bá wá dé tán máa ń bẹ̀ nìkan jẹ́ pé àbó ọmọ gbọ́ bí lágbájá ṣe oríṣi lágbájá ni, mọ́ sọ fún wọn pé ìṣe tó ń ṣe náà ìṣe tèmi ni, jẹ́ kí ni òun máa dùn ṣé dẹ́bọ̀dì báyìí ń ṣe, because kò sí tẹ́bọ̀dì ń dunnú sí tó kọjá wípé lórí ti dáadáa ni. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá. Mukarram Abdulaziz, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò yé yín dáadáa torí ọ̀rọ̀ inú ilé Sufi ni, láti lè ká fi lè kẹ́kọ̀ọ́ fún gbogbo àwa míì náà, torí pé kò síbi tí èèyàn ti lè mú ẹ̀kọ́. Àwọn àgbàlagbà wọ́n ní ìmọ̀ àmọ̀ ló ti sọnù, ibi tó ń kálukú bá ti rí ẹni kó ètè mọ̀ tì bá pò. Bàbá wa ìkànnì àwọn àfọ àwa kan nílẹ̀ jẹ́ ń dárúkọ wọn, Sheikh Sani Awal ọ̀dí Allah ani, nínú àwọn tí wọ́n jẹ́ àtìbá òmùlánṣẹ́ Alhaji Ibrahim. Ẹ̀kọ́ pọ̀ lára àwọn ilé lọ́n táwa ń kọ́, débi pé ẹ̀kọ́ tá à ń kọ́ òun ni ó jẹ́ kí ayé wa ó mọ rọrùn láti gbé, ní ò jẹ́ ká lè mọ rí nǹkan kan pẹ̀lẹ́ nìkan pé abẹ́rẹ́ ntẹ́lẹ̀ ń ṣe ntẹ́lẹ̀ ń ṣe tó wà kò bá ṣe. Kódà àwọn àbá àmọ́ gbé mílíọ̀nù fún mi kan, ibi tẹ́mi fèsì lèmi ó fèsì, ìdùnnú tí sì mi lára mi kò ní yí padà. Kí mo fẹ́ jáde bẹ́ẹ̀ ni pé bàbá Sheikh Sani Awal látara irú tá à ń ṣe yìí, torí ń tó lè bí pọ̀ ló fà tá a fẹ́ fi jáde. Màá narrate ọ̀rọ̀ yẹn gangan, màá nà ń bẹ̀ o, màá dẹ̀ ṣàlàyé àwọn kan fún àmàjẹ́ kọ́ńkálùkù ríran rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èdìdì tó bọ̀ wá lójú tá a fi lè mọ̀ pé nǹkan nǹkan ń bẹ. Irú ọ̀rọ̀ yìí kò síbi tí òkì ti ń ṣẹlẹ̀. Tọ́lọ́n bá kádàrá pé tó bá mú star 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 jáde, a kà gbọ́dọ̀ kọ́ṣẹ́ ara wa kó mọ̀ di pé yóò padà tó mọ̀ mú ìlànà aburú wá fúnra wa ni. Torí pé tó bá tún lé ń di pé a bá ń gbé bá ti ń gbé lọ yìí, yóò mọ̀ di wípé àmọ́ ronú pé ẹja lọ pa, ẹja mú kó lọ́jọ́ náà kó lè jẹun rí tèmi ṣe, èmi ni star tán ń gbọ́ lọ́wọ́ kìíní kan, ara tí mọ́ ń bí díẹ̀ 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 nu nìyẹn gbọ́dọ̀ fi tún ẹ̀mí ara ẹ̀ ṣe. Mọ̀lá ń ṣe Sani Awal nínú àwọn nǹkan tó ṣokùnfà ikú wọn, torí àwọn èèyàn Ọlọ́run kì í ṣe pé wọ́n rí nǹkan kan o, wọ́n rí o, ṣùgbọ́n wọ́n wò pé ṣé lágbájá náà ló tún wá ṣe báyìí. Nìkan nú àwọn tó tún wá jẹ́ ògo ṣéwù ní Nàìjíríà yìí náà, tí wọ́n wò pé sóò nìkan ni ṣé Ibrahim ọmọkàn máa ń pè sẹ̀lẹ́lẹ̀ Awal eléyìí kìíní kan ni gbogbo àwọn tí ṣéwù fún Sani Awal. Kódà Mọ̀lánà ṣéwù Aliyu Zize, wọ́n sọ wọ́n ní tí kì í bá ṣe wípé Ọlọ́run ti ní kí n gbájú ṣé Sani Awal ìbámu wò lókè téńté ni níbi tí Ọlọ́run ní kí parẹ́ mọ́ Mọ̀lánà ṣe Ibrahim lára sí dé, látara pé tí ṣe bá fẹ́ sọ̀rọ̀ Sani, tó bá fẹ́ sọ̀rọ̀ Sani, ẹni tí tó bá fẹ́ ṣe àì tí ṣe Sani Awal tí ṣe Ibrahim rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan tí ṣe Sani Awal bá kọ kalẹ̀, ṣé Ibrahim ò ní dáùtù ẹ̀ níbi tí fẹ́yìn dé. Àwọn tí wọ́n ibi tí bàbá yìí tó wá tán sí ara Sheikh Ibrahim dé, tí ṣé Ibrahim bá ń ro nǹkan báyìí kí wọ́n tó máa gbé nǹkan yẹn bọ́ta, ṣé Sani Awal ò ti máa sọ látara àfẹ́ tí wọ́n ní. Ṣe hàn pé gbogbo ń tá a láà nífẹ̀ẹ́ nínú Ògbómọ̀ṣọ́ tí gbogbo ata fi ń jáde, kábíyèsí ọba Ghandi ni ó ní ìfẹ́ yẹn fi dúró tó fi rinlẹ̀. Bẹ́ẹ̀ náà ni Sheikh Sani Awal náà ṣe nífẹ̀ẹ́ Sheikh Ibrahim. Àwa à ń ṣàfiwé rẹ̀ kẹ́lẹ́ bá a mọ̀ pé bí ọ̀kan gbòógì tó jẹ́ pé ògo táwọn tá a gbà fún tá a nífẹ̀ẹ́ tó pa wá bí ọtí, débi pé àwọn kan ń ṣe ń pè wá ní wèrè, tó ń fi gbogbo ẹnu àbùkù kàn wá, tó ń ṣépè fún ayé lórí torí ìfẹ́ kábíyèsí ọba Ghandi ni. Ìfẹ́ náà là ní up till now ní ṣe wá bó ṣe ń ṣe wáyìí. Bẹ́ẹ̀ irú ìfẹ́ òun náà ni Sheikh Sani Awal ní sí Mọ̀láṣẹ́ Ibrahim, débi pé tẹ́ bá wọ ọkọ àti ìyàwó gan tó bá nífẹ̀ẹ́ ara wọn jù, kí ọkọ yẹn kí ọkọ mi kó tó mọ sọ wọn kẹ ìyàwó yóò ti mọ ọmọ tó fẹ́ nú ẹ̀mí ara ẹ̀, kì í ṣe pé wọ́n ṣẹ̀ mọ́ fẹnu sọ àbẹ́ẹ̀dẹ̀rí nǹkan íńtẹ̀rẹ̀ fẹ́ sọ lèmi náà dẹ̀ wà fẹ́ sọ o, torí pé ìfẹ́ yẹn ó ti papọ̀, ó ti dẹyọ kan, wọn rí nǹkan kan mọ́. Ìkan náà àwọn tó wá já wọn àtìbáyò Sheikh Ibrahim náà ká wá wò pé ah, ṣé Sani Awal nìkan ni? Wọ́n dẹ̀ plan pẹ̀lú àwọn kan, wọ́n ní kí wọ́n fún wọn ní májèlé jẹ. Ẹ gbọ́dọ̀ dáadáa o, wọ́n plan pẹ̀lú àwọn kan pé kán fún wọn májèlé jẹ. Ṣé Sani Awal jẹ májèlé yẹn? Ṣùgbọ́n ṣé Sani Awal lè mọ̀ wọ́n ti jẹ́ tán kọ́lọ́hún tó fọ́n dáa pé ní báyìí ló rà wọ́n báyìí wá pé kán fún wọn ní májèlé jẹ. Ṣé Sani Awal sì wọ́n sì mú oró májèlé jẹ, wọ́n lọ sí hospital, wọ́n ṣe kódà àwọn kan sọ wípé bóyá májèlé yẹn ló padà ṣokùnfà ikú Sheikh Sani Awal, ṣùgbọ́n nǹkan méjì làwa rò pé ó ṣokùnfà ìfẹ́ Sheikh Ibrahim tí wọ́n ní yẹn náà ni. Sheikh Sani Awal ńgbà tó wá dé stéèjì ikú tí Sheikh Ibrahim ti lọ, wọ́n wá pé gbogbo àwọn mùrídìí wọn kalẹ̀, wọ́n ní èmi Sani Awal lọ́dí Allahu ta'ala ani, wọ́n ní èmi Sani Awal, wọ́n ní pé àdéhùn tí mo ṣe pẹ̀lú Ọlọ́run ni wípé ibikíbi tí Mọ̀lánà Sheikh Ibrahim bá wà, ibẹ̀ lèmi ó máa wà.
Tí Sheikh Ibrahim bá ń exist ní 100 ọdún, 200 years sísìn, èmi ṣe Sanni Awal wọn mọ̀ bẹ pẹ̀lú ẹ̀ tí mo ṣe ìdí mọ́ pẹ̀lú ẹ̀ nǹkan kò sì ní ṣe ṣe mímí. Ṣùgbọ́n gbà tí Sheikh Ibrahim ti lọ, kí lèmi Sanni Awal fẹ́ mọ̀ ṣe mọ́ lórí rẹ̀? Ẹ wo orúfẹ́, ẹ wo tí wọ́n pè nífẹ̀ẹ́. Nígbà tí ọ̀gá mi tó ti lọ tán lórí ilẹ̀ yìí, kí lèmi Sanni Awal fẹ́ mọ̀ ṣe lórí ilẹ̀ mọ́? Kò sí nǹkan kan mọ́, torí pé ntí ayé ntọ́lọ̀ ntí jùmọ̀ lára lórí ilẹ̀ òun náà nìyẹn. Wọ́n wá ní pé ẹ wá gbọ́ ẹ̀yin mùrídìí mi, wọ́n wá ṣe wá sọ tí bẹ́ẹ̀nù ẹ̀mí wọn. Wọ́n ní pé ṣé ò báyìí, wọ́n dárúkọ ẹ̀, ènìyàn báyìí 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 báyìí. Ẹni tí mo sọ yìí ó ní orúkọ, wàláì mo fi ọlọ́fà náà bùrà. Wọ́n sọ kò síbi tí ìṣe òsì, ẹ wọ́n kò lè já kóra tán ra wa ṣáàrin àwọn olóṣèlú ní ìṣe òsì ni. Wọ́n ní ṣé ò báyìí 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 báyìí, wọ́n ní òun ló wà range tó fún mi ní májèlé jẹ. Wọ́n ní ṣùgbọ́n èmi Sheikh Sanni Awal, èmi ti decide pé n ò ní fẹjọ́ rẹ̀ sun Ọlọ́run. Ẹ máa gbọ́dọ̀ yẹn ra o, ẹ máa gbọ́ wọ́ọ̀dì yẹn. Wọ́n ní mi ò ní fẹjọ́ rẹ̀ sun Ọlọ́run, bèlè ń ta sí pé màá fi ẹjọ́ rẹ̀ sun Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim. Wọ́n nítorí pé ó nífẹ̀ẹ́ nǹkan tí èmi Sanni Awal nífẹ̀ẹ́. Ẹ gbọ́dọ̀ yẹn ra, ó nífẹ̀ẹ́ nǹkan tí èmi Sanni Awal tí mo nífẹ̀ẹ́. Mi nífẹ̀ẹ́jọ́ rẹ̀ sun Ọlọ́run, bèlè ta sí màá fẹjọ́ rẹ̀ sun ọ̀gá mi tí mo gbà fún Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim. Ṣẹṣẹ Ibrahim mọ̀ ni. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti tán sínú ìfẹ́, wọ́n wá pe ẹ̀gbọ́n wọn ńgbà náà lọ́hùn. Kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n ní wọ́n pé ọ̀rọ̀ ọ̀nù lé ni, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ́nu lé, tó já pé àwọn èèyàn máa ń da sọ́ọ̀bù àbá ẹ̀ sọ pé èèyàn ń ṣòkòtò tó fẹ́ náà, ẹ̀ sọ pé irú ẹ̀ ò sí lọ́dọ̀ yín, kò síbi tí ì ṣe ò sí o. Bàbá wa yìí, àwọn apẹ̀ ẹ̀gbọ́n wọn pé éèjì báyìí ló kù táwọn fẹ́ lò nínú àlámọ̀ ìgbésí ayé àwọn. Ṣùgbọ́n kó lè bá a mọ̀ wípé Ọlọ́run dá mi pé àwa ni éèjì yòókù yẹn, mo bọ́ sí Ọlọ́run, èmi sì kú lára wọn bẹ́ẹ̀. Ìtàn pè ní ògidì ìfẹ́ nìyẹn. Kì í ṣèfẹ́ ní ìfẹ́ tá a ní tá a fi ń pọmọ làkejì lára, torí àtúbọ̀tán ni o. Kì í ṣèfẹ́ nífẹ̀ẹ́ tá a ní tá a fi ń pa ọmọ làkejì wa lẹ́kún. Tọ́ba máa sọ pé we are works toward propagation of Ògbómọ̀ṣọ́, rárá, ìyẹn ti kò nífẹ̀ẹ́. So mo ń redirect ọ̀rọ̀ ẹ padà sọ́dọ̀ Sister Bukola lórí live tẹ́ ṣe lánàá ni o. Ó yẹ kí n pè yín direct ni, but mi ní pè yín, but láti lè fi kọ́ gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi lẹ́kọ̀ọ́, torí mi kú dárúkọ rẹ̀, mo sọ pé wọ́n ti bá ṣe kíní kan, ọ̀rọ̀ òsì níjọ́ ọ̀rọ̀ ẹni kíyàn ò mọ̀ mọ́ o. Gbogbo wa yìí a jọ mọ what is going on, a dẹ̀ mọ irú àwọn ọ̀rọ̀ tá à ń parí láàrin yín. Public sympathy kò lè help anybody kankan, yóò mọ ṣàkóbá ni. Ó lójú àwọn nǹkan tí ẹ̀ máa ń gbé wá sí social media. Tó máa fẹ́ pa ẹ́ ní ìsìn, ẹni tó fẹ́ pa ẹ́ tó dẹ̀ mọ fáàsì lọ́wọ́ ké jáde, sì máa gbórí ara ẹ̀ pamọ́, má jẹ́ kí wọ́n rí ọ pa. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pa dànù, tó yẹ pé àwọn èèyàn wọn ló para wọn dànù, ni wọ́n ti rí presidential pardon yẹn lẹ́njọ́ mẹ́ta yìí. Ìdí nìyẹn tó o gbọ́dọ̀ fi gbìyànjú láti jẹ́ pé kíyàn pa ọ́. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé tẹ́ bá tì bọ́ ta, àwọn yóò mọ̀ pé kí ló ń ṣe àwọn pípì náà, yóò sì mọ kó rẹ̀rẹ̀ rẹ̀ bá wa tí alájọ ń rìn dóònà kálukú jọ ń bí orúkọ ẹ̀ ní o. Olórí TV nísìn, èmi o, èmi ń bíùdì orúkọ tèmi ni àtọjọ́ ọ̀la ibi tèmi lọ. So àròsọ́fí àwọn náà ń bí orúkọ tiwọn àti ọjọ́ ọ̀la ibi tí wọ́n lọ. Nǹkan Azeez wọ́n ń bí orúkọ wọn àti ọjọ́ ọ̀la tí wọ́n lọ. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n ń bí orúkọ ara wọn àtọjọ́ ọ̀la. Ìparapọ̀ wa ò wá túmọ̀ sí pé orúkọ gbogbo wa ló bàjẹ́, bí ìṣe pé àwa ara wa ni ká gbìyànjú láti mọ̀ bá sì jọ tún ara wa ṣe. A gbọ́dọ̀ ní understanding, torí pé nínú ojú ọ̀nà Sufi wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta kan tó lágbára, mẹ́rin ni, bọ̀tẹ́ jẹ́ ń tú mẹ́ta ń bẹ̀, mo lè padà tún ẹlẹ́ẹ̀kẹrin náà o. Tí èèyàn bá fẹ́ gbà fún nǹkan kankan, bá ṣe fẹ́ gbà fún louis, a gbọ́dọ̀ ní tesdik, ìgbàtanyányán, ìgbàtanyányán, tesdik, kó o ní gbàtanyányán tí èsì pé ó ṣe mọ̀ ṣe iyèméjì nínú èèyàn, àbó mọ̀ wò pé torí pé mo ti ń lọ sí inú ààfin ní ìsìn, ààfin ni wọ́n ń bẹ̀ mí iṣẹ́. Ìgbà tán yẹn nìyẹn.
Àbí torí pé mo ti ń lọ sí inú, mo ti wà pẹ̀lú ìyálóde, ìyálóde gan ni wọ́n ń push mi. Àbí torí pé ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀, àwà láwùjọ kan, káwá sọ pé àbá ẹnìkan tó lọ súnmọ́ yẹn gangan ló lọ sọ̀rọ̀ fún wọn. Ara o, ẹni tó bá nígbà tán yẹn kò ní ní kọ́nu kọ́ anybody. Ló fà tó yá sí pé àwa ọ̀dọ̀ àwọn Sufi, àwọn ṣiṣẹ́ lórí nafsu wa. Ẹ̀rí pé Ọlọ́run gẹ̀ sọ ní yá ayú an-nafsul mutmainna. Ó ní mo pe ìwọ tó ń lo nafsul mutmainna, tá a rò pé ọkàn yẹn ti yè tán kó tó di mutmainna. Ọ̀pọ̀lọpọ̀ oríṣi ọkàn ní bẹ o, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìsẹ̀mí ní bẹ tíyẹn máa ń lò. Ẹ̀mí kárò nǹkan ká ba nǹkan jẹ́, ẹ̀mí kí nǹkan sàmọ́tò, ẹ̀mí kí nǹkan ó dàrú. Àwọn ẹ̀mí yẹn wà tí Ọlọ́run ńgbà tó wá dé mutmainna, Ọlọ́run ni ìwọ tó tún lo mutmainna yẹn, ó ní òjẹ́ kó mẹ́ ìríjì ìrarọ̀ bí kì kó mẹ́ yẹn. Ọ̀nà tó delicate ni máa bọ̀ lọ́sọ̀dà wọlọ́run rọ́ọ̀dì àtàn níbi tí àwọn Ọlọ́run ti máa ń yọnu sí yẹn, mọ̀rìdí ìyàtàn tó yẹ sí pé tó o bá ti dẹni ìyọnu tán, ọkàn tí wọn náà bá padà tún lọ fèsì báyìí, ó mọ̀ rí pé ọkàn rẹ yọnu sí ni. Tí yóò bá tí ru ẹ̀mí ẹ̀ papọ̀ mọ́tọ́ lọ́run débẹ̀, èèyàn tí débi tó ń lọ o, èèyàn tí débi tó ń lọ o. Tẹ bá ti wá ní límù tẹ̀sídìkì tán, tẹ nígbà tán yẹn, ẹ gbọ́dọ̀ ní tí wọ́n ń pè ní istikom. Istikom òun ló sì gbá wa jókòó síbi tá a jókòó dé lónìí. Àkúrà náà ni wà máa wùsítà kan mọ́ alátọ̀rí kan ti lásìkò náà rúmọ̀ agarak. Ẹ ń bá ti jókòó sójú ọ̀nà Ọlọ́run, tó jókòó sójú kan, ebi ń pa ń bẹ̀ ni o, ìyà ń jẹ ń bẹ̀ ni o, ó ń rí wàhálà ni o, ó ń rí dùnú ni o, ó ń rí kíní kan ni o, ó ń rákòbá ni o, ó ń rí wà gbogbo tó kò rí, tó ṣàjókòó pé àníṣe ibi tẹ́mi dúró sí tí mo tò sí rè. Ọlọ́run ní lásìkò náà rúmọ̀ agarak á fún lómi àmúṣẹ mímu, á fún lómi àmúṣẹ mímu. Ṣùgbọ́n ẹni tó bá ti ń yẹ̀ balabala, tó bọ́ síbí díẹ̀ lónìí, jẹ́ ń ṣe bí tí bí ọ̀la, àwọn èèyàn mọ̀ pé ẹ̀ẹ́n so ẹni kò wá straight, làwọn èèyàn náà mọ̀ fi ń doubt nù yàn. Wàláì, gbogbo wa la jọ ń bára sọ̀rọ̀ yìí nìsín. Tí ojú bá rí nǹkan gidi, tó bá rí nǹkan gidi, tó bá pé nǹkan jẹ̀ ní òní, ẹ̀mí rẹ àtọjú tí máa ń rí nǹkan, tí máa ń gbé súnmọ́ ẹ̀mí, tí máa ń doubt yẹn ní yóò mọ̀ sọ pé nǹkan gidi ni. Kí ló dé tó já sí pé àti Christian, àtàwa mùsùlùmí, àtàwọn traditionalist ni wọ́n rí kábíyèsí náà ní wọ́n ní genuine lélẹ̀, eléyìí ṣe spy, genuine ni. Tẹ́gbẹ́ ń wá àwọn ọba kankan tán street tán sọ̀rọ̀ ṣàkàṣàkà lọ tó pé wọ́n ní iṣẹ́ méjì kan yẹ pé káwọn máa ṣe bloggers tó yẹ fẹ́ lọ, ẹ ti mọ̀ pé fake ni wọ́n. Ìṣe wọn dẹ̀ tún jáde pé fake. Ẹ wo iye èèyàn tó ti jáde pé fake lẹ́ni, nǹkan báyìí ló ti ṣe, nǹkan báyìí ló ti ṣe níbàjẹ́ tí ó gba náà dẹ̀ ń rí. Ẹ wá wo ọba tí ó débẹ̀ tí ò tí ì pé 2 years, ẹ tí ó ti pé 3 years, táàdì ẹni dáadáa tó ń ṣe, gbogbo aláti mọ̀ pé eléyìí ó ti ń ṣe yìí ó genuine ni. Ọkàn wa tí máa ń dàtún yẹn kan tó sọ pé ah, wàhálà ọba rí lélẹ̀. Kódà mo tún wo aláwùjọ kan ní ẹjọ́ mẹ́ta lọ́gbọ̀n sọ̀rọ̀ táwọn sọ pé ah, ikú ò gbọdọ̀ pa ọba ìṣe, torí pé tí nǹkan ò bá jẹ́ gidi, tó bá ti ń wò lẹ́mí ò tí wọ́n sọ pé nǹkan yìí ṣe gidi. Kí máa fẹ́ fàjáde ń bẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ ní isticom. Tí isticom yẹn, ìdúróṣinṣin yẹn nínú ẹni tí yẹn tẹ́lẹ̀, tí ò bá ti tó nǹkan, bí èèyàn ó ṣe máa yà káàkiri, èèyàn ó máa doubt. Torí pé ẹ jẹ́ ń tara yẹn kí n ara yàwọ̀ àwọn nǹkan díẹ̀ tó ṣókùn sí Mr. Bukola Ògbọ́sọ̀. Ọjọ́ tá a wá báyìí ní ọjọ́ tí sì ń ṣẹlẹ̀ láàfin, tí gbogbo wa àtọ̀rọ̀kù tó pọ̀ ni àti ṣèyàn gbọ́dọ̀ ni àti gbogbo àti brother Fẹ́mi, tá a kóra wa jọ bá yín ní ọ́fíìsì ọ̀dọ̀ yín, tá a bá yín pé live tá ẹ̀ ṣe ń o, ẹ gbọ́dọ̀ stop ẹ̀. Àbáyín sọ̀rọ̀ gan tó pọ̀ gan láwọn ọ̀rọ̀ yìí lóye bíi àfin láwọn kíní ẹ a ní èyí lè máa pè yín o, ẹ máa decline any call tẹ́ bá ń gbà, because àwọn èèyàn ní tí wọ́n fẹ́ fi ṣe sí ọ̀rọ̀ yìí lẹ́yìn pé tí wọ́n bá dákun. Tẹ́ bá dẹ̀ wo comment section yín, torí tá a bá wo live èèyàn tẹ́ bá sọ̀rọ̀, á lọ wo comment section, á wò pé kí lè àwọn tá a bá rí pé inú comment section yẹn àwọn èèyàn bá wà sóbà yà sátìmọ̀ pé àwọn tó ń comment, ọ̀tá ọ̀tá ni wọ́n ìṣọ́ rẹ ni tí ń sọ̀rọ̀. Gbogbo àwọn tẹ̀rí tán comment lórí page yín as látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ẹ lọ watch wọn. Èèyàn mélòó nu wọn ló comment nínú comment yín mọ́ látìgbà yẹn? Èèyàn mélòó lẹ́ni tó jáde tó wọ́n comment nínú comment box yín látìgbà yẹn? Èèyàn mélòó? Àwọn ọmọ tí wọ́n jẹ́ ọ̀tá àlù, àwọn ọ̀rẹ́ lèmọ́mù, àwọn ni wọ́n padà wá jáde pé sáwọn ò sọ fún ọ, sáwọn ò rí bẹ́ẹ̀. Kódà àwọn tí ó yẹ sí pé àti ní comment wọn tipẹ́ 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 tipẹ́, ẹ lọ watch, àwa ń watch gbogbo everything tó ń kọ́ post. Wọ́n wá wò pé jẹ́ ń take avenue yẹn, jẹ́ kí n já mọ́ penetrate.
Má yẹ ká máa gbóyin ní ẹ̀mí gbóná. Ẹ jẹ́ kí ẹ̀mí yóò balẹ̀, torí gbogbo tẹ́ ń ṣe yìí kò rán kankan lọ́wọ́ o. Mọ́mẹ́ta wa kò mẹ́yẹn tá a bá yín sọ̀rọ̀ tán, ọjọ́ kejì tèmi àti ń jọ sọ̀rọ̀, òun mo ti wò pé a gbọ́dọ̀ yan àwọn kan, pé nígbà tẹ́ ń sọ pé àwọn kan nínú wa ni wọ́n lọ ń sọ̀rọ̀ fún ìyálóde láàfin, táwọn fi sọ wípé ẹ jẹ́ káwọn pípì yìí o, ẹ jẹ́ kí wọ́n ṣe báyìí kan ṣe kan ṣe báyìí. Kí ni mo sọ lọ́jọ́ náà lọ́hùn? Mo ní anybody ò jẹ́ sọ bẹ́ẹ̀ láyé. Amọ̀ràn àwọn èèyàn lọ, irú àwọn tá a rán lọ, tá a ẹ̀ tó pé mi ti kú l'Ógbómọ̀ṣọ́, tá a rán lọ, òun náà ni brọ́dà wa Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ wà. A rán wọn lọ pé ó yẹ ẹ lọ báyà lóde, ẹ lọ bí wọ́n léèrè wípé ta lẹni tó wá ń rojọ́. Afẹ́ mú ń tàn, afẹ́ mú alábòsí bọ́ta, torí pé tá a bá kóra wa jọ, tá a sọ ìmọ̀ wa dọ̀kan, a ní kókó ibi tí à ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé èmi àti mi ilé àjọwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ìyẹn kọ́ mọ̀ pé èmi àti mi kọ́ ọlọ́mọ gbọ́sọ̀ pé àjọwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n kàrí ká mọ́ dárúkọ ara wa ni, but wọ́n mọ̀ pé wọ́n kálukú àjọ wà ní the same forum látàdé pa fẹ́ kẹ́nu wọn gún. Kì í ṣe pé gbogbo àkàbọ̀ tá a máa sọ oríṣi ọ̀rọ̀ tí n bá sọ ọ̀rọ̀ náà lè nínú sọ rárá. A gbọ́dọ̀ ṣe nǹkan ní ọ̀nà tó yẹ pé wọ́n kálukú ó mọ̀ wò pé ah, ọ̀rọ̀ lélẹ́yìí tí n bá sọ eléyìí, á fún wọn pé ìwọ náà lọ sọ eléyìí, ìwọ náà lọ sọ eléyìí, tá a fi lè gbé ẹnu àwọn alábòsí sọ̀hún kúrò ní ọ̀rọ̀ nínú Ògbómọ̀ṣọ́. That is our aim and objective, láti pé ká kóra jọ sínú ojú kan. Ibi tá a wá ń lọ, àwa yà kó mbẹ, àwa ń yà káàkiri. Ẹ lágbájá ti wà níbì kan, tàmẹ̀lì ló lọ rojọ́. Arábọ̀rọ̀ ṣèyí wípé ẹ lọ investigate pẹ̀lú àwọn kan, pé ẹ lọ investigate láàfin, ẹ lọ sọ́dọ̀ ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá àlùbáríkà ni wọ́n. Ó ti yín, ìyá wa, ìyá àlùbáríkà ni wọ́n. Àwa lọ bá wọn pé ó yá, ẹ lọ investigate pé ta ló ń sọ̀rọ̀ yìí gan. Ìyá ní àwọn, we have the voice record. Wọ́n ní àwọn bíi báwo, wọ́n nígbà wo làwọn wáráyè káwọn ọmọdé ọjọ́ kótókótó káàkiri. Kódà ìyá sọ pé à Bùkọ́lá gan pa àwọn fẹ́ ra wọn, àwọn gánà ń sọ pé àwọn ò tí ì ní táìmù, pé ò ní gan náà sọ pé táìmù wo ni ṣé náà ni. Ìyá wọ́n sọ bẹ́ẹ̀ fún ṣe mọ̀ pé kódà gan àwọn ti sọ̀rọ̀ yìí jáde fún reverend pé kí ni tí ó fẹ́ máa ṣẹlẹ̀ báyìí o, because ìpolówó tí ọmọ Mèrìdí wá polówó lé àfin kì í ṣe pé ó dídí wà direct. Wàláì tàlá sọkọ yìí, àwọn búrọ̀ ṣe yìí àti kódà náà sọ pé aya ẹ̀bẹ̀ sì sọ pé káwọn ìwà aṣọ ẹ̀ mọ̀ ọ̀bọ̀ ẹja lọ sí ọjọ́ yẹn gangan gangan. Ọjọ́ Tàdé ń sọ ìkódé pé wọ́n lọ ṣe fídíò yìí, orí ìkúnlẹ̀ ní sísá ìwà ló jẹ́ kí wọ́n sọ pé àràṣẹ́ àníṣe ní ìṣe kò lọ. Báwo ní ìṣòro pé òun fẹ́ lọ́mọ rojọ́? Ṣùgbọ́n fídíò tẹ́ ẹ ṣe yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ah, àwa ṣe lọ́kọ́ ńlé, àwa lọ́kọ́ àbákà ńlé tá ah. Ọlọ́run ní jẹ́ ká tójú lẹ̀ mọ́lẹ̀. Kò sí bí mo ṣe wà yìí, kí n rìn súnmọ́ yàn tó, kí n wà pẹ̀lú yàn tó, wà láìta sọkọ yùn, kò sírun tí ó lè gbélé mi lọ́wọ́ láyé tí mo lè sọ pé jẹ́ mọ̀nà síta. Àti pé gan mo ṣe wà bá ìsàmì ìdí náà dùpẹ́, torí pé ká ní pé bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lánàá, wọ́n bá ti bọ́ta fúnra wa ni. Irú bí mo ṣe bọ́ta tí mò ń sọ̀rọ̀ yìí, wàláì mi ní sọ kankan, torí pé àwa náà, àwọn tó ń pè wọ́n, kódà gbogbo àwọn tó ń pè wọ́n wá tá kò sí anybody tí ò mọ return call para pẹ̀lú mi. Mo kà wá short of gbàtẹ́mi gan wo fídíò yẹn nírọ̀lẹ́ àná, mo wà short of word kú mi mọ́ tí mo fẹ́ sọ. So Isa Bukola, tẹ́ ẹ̀ bá ti wá anything with Mary D, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ó lọ kó lọ tán síbẹ̀. Lẹ́yìn tá ẹ ṣe láyẹn, ẹ lọ correct ẹ̀. Ọ̀rọ̀ yẹn ò dáa o, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Kò dẹ̀ sí ń tẹ́ bẹ́ẹ̀ mọ̀ sọ pé à bóyá ọ̀rọ̀ tẹ́ ń sọ nísìn, Àmọ̀tẹ́kùn Oòduà lẹ̀ ń bá wí, because ó wà glaring làwọn èèyàn fi ń pè káàkiri. Mo mọ iye call tí mo receive lánàá lórí ẹ̀. Nígbà tó tọ́jú ìkànnì ní ẹwọ́ ẹmọ̀kùnrin sọ kẹ́ mọ́ rí á yanjú ara wa, ká lè bá àyanjú ara ló yẹ kí n wá sórí live láàárọ̀ yìí, because gbogbo wa lórí wípé ká lè ṣe dáadáa, ká lè ṣiṣẹ́ dáadáa fún ìlú, gbogbo ká jẹ́ lájọ fi wà pọ̀. A gbọ́dọ̀ ti jẹ́ ẹni tí ó mọ jẹ́ ẹni tí ó mọ ba ara wa nú jẹ́ o. Ah, kí mo wá bá lágbájá ṣe sí ká máa lọ́ọ̀kan gan, ṣé kò wá dáa ni? Kí wọ́n mọ̀ ṣe kí n kalẹ̀, ṣé kò wá dáa ni? Àwọn tá a bá dẹ̀gbẹ́ kalẹ̀, ó dàbí gẹ́gẹ́ ẹyin tó fi lè bọ́ọ̀lẹ̀ báyìí, kò ní ṣe é kó mọ́ o. Ó ti eyín, kò ní ṣe kó mọ́ o. Ṣe rí ìyá Bùkọ́lá, etí tó ń gbọ́ yìí kì yẹn, tínú ń bàjẹ́ yẹn, àwọn èèyàn gangan náà fẹ́ spoil àti inú yẹn.
Àwọn èèyàn gan-an fẹ́ spoil art inú yẹn. Ó ti eyín ẹ dárúkọ èèyàn tó tọ́, ṣùgbọ́n wà tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀, a mọ tó ń ṣẹlẹ̀. Ẹni tó sì lọ̀rọ̀ ẹ mọ́rùpò tó wà látàrí tẹ́ ti sọ̀rọ̀, tó náà bá ní kó ń jáde pẹ̀lú bí fọ́sàn rẹ̀ jáde kọ́ lóun mọ́ dárúkọ yẹn, ṣé ń tẹ́kù tá a mọ̀ náà sì nìyẹn? Ṣébi tá a lọ nìyẹn? Ṣé nǹkan ti ń change direction máwọn yẹn lọ́wọ́? Ìkẹ́pọ̀ tí mo fẹ́ máa sọ náà, ẹ wo a lot of things tí kábìrà tó ń dánwò aláwọn nǹkan tó yẹ pé ká kóbò, ká lé wọn dànù wọlé, ká jẹ́ ká mọ̀ pé gbóntẹ́ ń sọ ẹ mọ́ split tí ò dára pọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Ẹ kọ́ ọ̀rọ̀ ara wa látà máa yanjú, tá máa pa lójoojúmọ́, tá máa pa lójoojúmọ́. Ẹ jẹ́ kó lọ tán bẹ́ẹ̀ ṣe ẹ wọ́n ká kó lọ ṣe rẹ̀ lọ́kàn kẹ́tẹ́, because n tà ń ṣe yìí, ẹ ẹ kìnnì kan a ti mọ̀ pé inú n tà ń ṣe yìí, everybody yóò face challenges, but torí pé ó jẹ́ profession ṣe tiwa, àwa gbà pé níbí kẹlẹ́ ń gbé wa, ẹ̀ ń fa orí wa káàkiri, ẹ̀ ń drag wa lọ gbá, ẹ̀ ń drag wa lọ, ó ní àwa la mọ́ fi ń gain fat. Mo ní èyẹ kí àyà anybody kankan já. So kí mo fẹ́ jáde bẹ́ẹ̀ ni pé a ní láti wà cautioned, a ní láti wà cautioned. Gbogbo ohun tó yẹ kí abámiyídì sọ lánàá láti bá wọn sọ, ó ti yẹn. Gbogbo ohun tó yẹ ká abámiyídì sọ lánàá láti bá wọn sọ, a dẹ̀ ti rí wípé àwọn náà dẹ̀ ti gbọ́. Ọ̀làfin ní káwọn náà gbọ́dọ̀ jáde láti ṣe fídíò kankan láti pé kì í ṣe yẹn lẹ́yìn mọ́ distract attention. Lẹ́yìn ilé tí mo dẹ̀ ṣe yìí, wàláì, anything tó bá wù ká mọ speed lọ́ọ́ ẹfẹ́ mi ní bọ́ta mọ́. Àwọn tí wọ́n bá jẹ́ audience tá à ń kélé lórí wọn, àwọn ni wọ́n àmọ́ jọ́jọ́ kálukú ibi tó kálukú bára mọ́. Ẹ má bínú, Reverend, màá pè ń padà, màá pè ń padà. So mo mọ̀ pé tí ẹ̀yin náà máa dá sí ni, ṣùgbọ́n kó tó pé gbàtà àríkẹ́ dá sí láti àná, òun ló fà á tẹ́ fi rí tí mo fi jáde báyìí ní àtòní. So ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ, kó lọ, kó lọ, kó lọ sinmi, kó káàkó lọ, kó káàkó lọ sọ wá gbé à èsì yẹn láfẹ́ máa yanjú lásìkò tá a wà yìí. Nǹkan pọ̀ credit card ló wà lẹ́yìn tó káwọn project wọ́ta right up ara wa lámọ̀ máa fi ara wa hàn síta, àwọn yóò fi máa mọ ráṣẹ́ à ń pé tí ẹ bá lè fẹ̀dí kalẹ̀, ayé ò mọ wo tí ń bẹ lábẹ́ wa náà, ayé ò mọ wo tí ń bẹ lábẹ́ wa. Àwọn èèyàn ò sì níwò bẹ́ẹ̀. Ní táwọn èèyàn máa ń dúró lé lórí òní pé káwọn ọmọ fẹ́ wo àwọn irin méjì ọkọ̀ pé ya bóòdù méjì ṣe gbá bọ́ọ̀ yẹ, ó gbà báyìí, ah, Bùkọ́lá ńkọ́, ó tún gbà báyìí, ah, yẹyẹ tá a ti ní yẹyẹ kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ ni, torí àwọn la jókòó títa jọ ń wò n táwọn ò mọ̀ nìyẹn. A gbọ́dọ̀ máa ní ta fẹ́ mọ fẹ́ sọ, a gbọ́dọ̀ ọ̀rọ̀ tí ó bá jẹ́ lọ́wọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣé wò mí ẹ̀ la lọ́rọ̀ bẹ́ẹ̀ mi ti wà yìí o. Tí n bá rí nǹkan kan, tí n bá rí nǹkan kan tí mo rí pé ó bá rújú fún mi, èmi ò bọ́ ọ̀tá ń dàrú kọ́ńtàn pé lágbájá ò sẹ̀mí o. Ṣùgbọ́n à mo wá ń pò lówó lówó ma ní nǹkan mò ń bá mi ń darúkọ rẹ, ẹni tẹ́ ń darúkọ rẹ tó ń gbé rẹ tọ̀ bọ́ta yóò mọ̀ pé òun lẹ̀ ń bá wí. Èmi ká ń fi social media cash cruise ni. Àwọn ní wọn ní wọn níṣẹ́ kan lọ́wọ́, èmi níṣẹ́ ṣọ́ọ̀bù mi, mo lọ́kọ̀ àlùbáríkà, mo ní kinní kan. Ṣé mọ̀ pé ṣé èmi nìsín, ṣé èmi jóbìnrin tí màá sọ pé bí a tó pé mi lọ́kọ̀ àlùbáríkà ni mo fẹ́ máa fi bínú? So ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ìjọba jẹ́ o. Gbogbo iṣẹ́ táwa ń ṣe lórí pé kílù ó lè dáa ni. Ẹ má yẹ ká try láti destabilize àwọn èèyàn, because àwọn èèyàn ń wò wá. Gbogbo tá a rẹ̀ ń ṣe iná, kábíyèsí náà ń rí, ìlú ń wò wá. Bí kábíyèsí yóò bá pè wá láti lè pé kí wọ́n dá wa lẹ́kun, àwọn tí yóò dá wa lẹ́kun látara ìṣesí ọjọ́ ọ̀la ń bọ̀, torí gbogbo à ń kọ̀ tán ni. Tábà kọ́ tó bá lè da wà látàlá sọ ọkọ̀ yẹn, á gbà á. Tábà sì kọ́ tí ìbá da náà, á tún gbà eventually náà. So Mr. Bukola, Ọlọ́run jó bàjẹ́. Mọ̀ pé ẹni tó máa ń gbọ́rọ̀ dáadáa nìyí. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tẹ bá mo fẹ́ kí ẹ gbìyànjú kẹ́ ẹ bá mi padà gbé ọ̀rọ̀ yẹn padà sínú ibi tẹ́ ẹ ti máa padà tún máa ń dá ronú, kẹ́ ẹ padà lọ bá iṣẹ́ lórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kó tán síbẹ̀. Mr. Meridi, mo ti inú mi dùn náà pé Ọlọ́run ò ṣe é lọ́mọkọ́mọ. Gbogbo ọ̀tá bá yín sọ ká ní pé èyí náà bá jẹ́ ẹni tí èèbá gbọ́rọ̀ ni, nǹkan yìí yóò ti escalate ju ojú tá a fi wo lọ. Àwọn ìwèrè eléyìí wọ́n mọ̀ fi ń cash cruise lórí péjì wọn ni, because ẹni tí ìwà máa ń tó ṣe nísìn, ah, kìíní kan, because nígbà tí Mr. Bukola ní pé àwọn èèyàn ń gbé tán sọ pé wọ́n gbá Bukola létí ní kíní, wọ́n ya kíní mu ní à tá ń sọ bẹ́ẹ̀, ṣé tọ́pẹ́ àti ìmọ̀ bọ́ta, ṣé tọ́pẹ́ àti ìmọ̀ bọ́ta tá àti ìmọ̀ sọ̀rọ̀? Wàláhì tàláhì sọ̀rọ̀ kan yẹn, mo fi Ọlọ́run fà náà mọ̀ búra, anybody kankan, kódà ìyálóde, nígbà tí sister wa kan tí wọ́n gbọ́ pé tí àwọn kan sọ pé àpé àbẹ́ẹ̀rí pé Ìgbà tí Ìyálóde ń bá Bùkọ́lá sọ̀rọ̀, kódà Bùkọ́lá mọ̀ tún ń fèsì fún Ìyálóde padà. Wọ́n ní ha, ó fẹ́ wọ́n fẹ́ wọn bọ́ta. Kí ni Ìyálóde ṣe? Gbogbo àwọn táwa láàfin lọ́jọ́ Ìyálóde ní ah, kí lè tẹ́ lọ sọ fún mi ṣe àláìkẹ́ ó yẹ bá ń pè wọ́n dẹ̀ pé ẹni yẹn wọlé directly, torí pé ẹ rí i pé ìyá yẹn náà ò fẹ́ wàhálà, wọn fẹ́ nǹkan, wọn fẹ́ jẹ̀gbọ̀n fún kálukú wa. Gbogbo àná làjọ ń jáde fún kílù ó lè dáa. A gbọ́dọ̀ tó a máa wò pé ìyẹn lókùn tá a máa nọ́ọ̀sì. Gbogbo àwọn kú iṣẹ́ àwọn gbogbo wọn ti ní gbogbo àwọn nǹkan ṣe lórí àwọn ọ̀rọ̀ ìlábẹ́nú a dẹ̀ kí wọn lọ́hùn níjó bàjẹ́. Rẹ́fẹ̀ẹ́ níyì ó ní táwọn náà ṣe lábẹ́nú, Ọlọ́run níjó bàjẹ́ fún yín sà. So àti gbogbo ẹ̀yin tó yá sí pé ẹ tún pè, tẹ́ ń pè ọ̀tún, tẹ́ ń pè láti ṣàtúnṣe ni o, kì í ṣẹ́yìn tẹ́ ń dákún o, kì í ṣẹ́yìn tẹ́ ń dákún o. Wọ́n ní pé wọ́n sọ pé kinní kan mọ́ gbà mọ́ ṣe kinní kan, ẹ̀yin gangan lórí burúkú ẹ̀dá o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń pè láti ṣàtúnṣe, Ọlọ́run ó jò dá fún gbogbo yín. Ògbómọ̀ṣọ́ ò sì ní bàjẹ́, kò ní dàrú. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ mi lóòrọ̀ yìí o. Adéyẹmí olórí ló kọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi.